Kẹ̀tẹ́ tí kẹ́pọ̀ Yorùbá ṣókí ṣókí lọ́sàn ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Go. Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Ọlámídé.
Orúkọ mi ni Saad. Ọlámídé, báwo ni? Ṣé dáadáa ni?
Mo wà, mo dúpẹ́ fún mo wà dáadáa, mo wà ara mi ṣe kébé.
Ara tèmi náà ṣe kébé.
Tó bá jẹ́ Yorùbá wa àti àmọ̀ bọ̀ tá ṣáà sọ́nà ní èrè ṣá. Bára mi ṣe dáadáa.
Mo fi pé a ti dé level tí a lè máa fi ọ̀rọ̀ kún vocabulary Yorùbá.
Mm.
Bẹ́ẹ̀ni, a ti gbìyànjú tó.
Òótọ́ ló sọ.
Come on.
Òótọ́ ló sọ, òótọ́ ló sọ. So yeah, ọ̀rẹ́ méjì making their impact. Okay. Báwo lọ̀sẹ̀ ṣe lọ? Irú ìbéèrè ni mo fẹ́ bi ẹ́ gan. Something reflective, jẹ́ kí n rò ná.
Mm, interesting.
Oh, actually, ìgbà kan, báwo máa ṣe wá sọ lè báyìí lédè Yorùbá báyìí. Ìgbà wo, okay, ìgbà wo ní ọ̀sẹ̀ tó lọ tí inú ẹ̀ dùn gidi gan?
Mhm, mhm. Okay.
Like, I don't say highlight, but ìgbà tí, inú ẹ̀ ṣàkọ̀dùn. I don't know, just something sparked joy in you.
Mm, wow.
Mm,
Actually, mo wà ní ọ̀dọ̀ family friend mi ní mo ṣe máa sọ ní Yorùbá.
mm, mm,
And mo feel pé actually nígbà tí mo wà ńbẹ̀, inú mi dùn pé mo lè wà ńbẹ̀. Torí mọ̀ pé nígbà míì nǹkan lè ṣẹlẹ̀ sí wa tí a fẹ́ dúró pẹ̀lú èèyàn, a fẹ́ wà níbẹ̀ fún èèyàn tó what's the matter?
mm, mm,
Tó matter sí wa. And nítorí nǹkan àbí nǹkan míì, a ní lè ṣe bóyá iṣẹ́ ni, bóyá àní sí ní sàkání ẹni náà ni. Actually, mo ń ronú kíní yìí púpọ̀ lánàá.
mm,
And mo kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ah, mo lè wà níbí báyìí o nígbà tí ẹni yìí nílò kí àwọn èèyàn wà ní sàkání ẹ̀.
mm,
So yeah, ó múnú mi dùn actually. Yeah.
mm.
Ìwọ ńkọ́, tell me, kí ni ìgbà kan nínú ọ̀sẹ̀ yìí tó mú
Okay. Ọmọ nǹkan tó máa ń ṣẹlẹ̀, mo máa ń bi ìbéèrè ṣùgbọ́n mi ò kí ń mọ mi ò kí ń mọ ìdáhùn tèmi.
kí ní ìdáhùn? Mm, dandan.
Mi ò kí ní ìdáhùn tèmi. Kí mo wá lè sọ náà? Mm, okay, actually, okay, nígbà tí eléyìí, I think maybe, oh wow, màá lọ a bit deep báyìí. But ní ètò tá a ṣe kẹ́yìn, ó sọ̀rọ̀ nípa ìwé kan tó kà, Power of Dua.
Mhm.
So, mo wá sọ fún mi pé actually, mo mọ̀ pé a ti mú oṣù tuntun, bóyá kí èmi náà ka ìwé tuntun.
Mm,
So, mo ṣáà check online, mo rà á. And I guess mi ò really, and ìgbà tó sọ́nà wọn ni pé kéèyàn kà in stages, kéèyàn má kọ̀ ka díẹ̀díẹ̀, ẹ̀hẹ́n, kéèyàn má kọ̀ kà lẹ́ẹ̀kan náà.
mhm. Díẹ̀díẹ̀. Mhm.
So mo wá ní pé okay, màá wá actually màá nítorí pé obviously apart from àwọn ìrun tá a máa ń kí, mi ò kí ń sábà fi àyè púpọ̀ sílẹ̀ láti ṣe dùá.
Mhm.
But mo wá ti ń fi àyè sílẹ̀ láàárọ̀ láti kàwé yẹn àti ṣe.
Mm.
I don't know, nǹkan tí mo ṣáà ti ṣe yàtọ̀ ní ọ̀sẹ̀ yìí nìyẹn.
Oh, that's nice. Mhm.
Ó dẹ̀ ti múnú mi dùn in a weird kind of way, but yeah.
Oh, I love it. I love it. Oh my God.
So inspiration.
I can't really wait láti gbọ́ bí o ṣe máa feel tó bá ti parí ìwé náà. Torí bí mo ṣe kà á náà ni mo máa kà á láàárọ̀ tí n bá kírun tán chapter kan, màá dẹ̀ wá journal. So mi lè wait láti láti gbọ́.
Yeah. And so yeah, nǹkan gẹ̀rẹ́ ni.
Oh. Mo tún ti ní ìwé mi fún ẹ tó bá ti parí yẹn. Ní agbára Ọlọ́run.
Wow. No wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà, more books. Mo ti sọ fún ẹ, to be honest, tí máa ń ṣe because ìṣẹ́jú 15 ni mo fi lẹ̀ láti máa kàwé láàárọ̀.
Mhm.
Wọ́n ní pé tí máa ń ṣe yẹn ní gbogbo ọdún yìí, màá ti kàwé púpọ̀, so màá try láti stick pẹ̀lú àsìkò yẹn tí mo ti tí mo ti fi sílẹ̀.
Yeah, perfect. Má kà tó. Mhm, mhm. I like that actually. We love it. We love it. We love it.
Mo ti fi sílẹ̀.
Mm, that's nice.
Okay. So, Susu. Wow, Susu.
Yes.
No, ó yẹ kí n pè é ní Dọlápọ̀. Ṣé Olúwa Dọlápọ̀ ni ẹ́? Kò tí yẹ kí n máa pè é Susu. Olúwa Dọlápọ̀ àbí?
Mm-hmm.
Dolly, Dolly P.
Bẹ́ẹ̀ni.
Um, kí ni
Lórí P náà ni o.
kí ni àkọlé wa fún ọ̀sẹ̀ tòní?
Àkọlé wa ní oṣù Ramadan àti kí ni oh àti ìbẹ̀rẹ̀ tuntun.
Mm, ìbẹ̀rẹ̀
Ìbẹ̀rẹ̀ tuntun òun ni àkọlé wa. And ìdí tí a fẹ́ sọ̀rọ̀ nípa Ramadan ni pé mo pé Ramadan jẹ́ nǹkan tó ní, ah wow, kí ni significance ní Yorùbá? Nǹkan tó ṣà ní something ńlá ṣá, ó ṣe pàtàkì ní ẹ̀sìn Islam pé tá bá ti wọ Ramadan, a máa máa retí Lailatul Qadri, a fẹ́ kí k'Ọlọ́run dáríjì ẹ̀ṣẹ̀ wa, a fẹ́ bẹ̀rẹ̀ again ní fresh start and to, personally, èmi gan ní Ramadan mo máa ń ṣe review àwọn goals mi, mo máa ń set new goals, mo máa ń fi àdúrà tì í.
Mm, ó ṣe pàtàkì. Pàtàkì náà ni. Mm, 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 mm,
So Ramadan jẹ́ ìgbà pàtàkì and a dẹ̀ ti wọ inú oṣù tuntun, àti wọ spring, àti wọ second quarter, like a lot of nǹkan tó pọ̀ tó tuntun ṣẹlẹ̀.
mm.
So a fẹ́ sọ̀rọ̀ nípa Ramadan lónìí àti
Nínú bẹ́ẹ̀ ni. Oh, okay.
ìbẹ̀rẹ̀ tuntun.
Love it, love it, love it. Okay, màá kọ́kọ́ bi ẹ́ ní ìbéèrè kìíní.
So Ọlámídé, ìbéèrè mi fún ẹ.
Oh, ó fẹ́ bí mi, ó dà bí mi.
Ah, wow.
Ó dà bí mi, bí mi, bí mi, bí mi. Okay. Bí mi.
Oh, mo fẹ́ ní Ọlámídé, ìbéèrè mi ìkíní fún ẹ ni pé báwo ni Ramadan ṣe jẹ́ sí ẹ? Like kí ni feelings, kí ni àti like just experiences ẹ pẹ̀lú Ramadan.
Oh. Mm,
Ó lè jẹ́ ti tó kọjá títí di like ìsinyìí, bóyá bó ti bó ti bó ti ṣe yàtọ̀.
mm,
So, sọ fún wa.
mm. A fẹ́ dúró sórí ètò yìí fún ìgbà tó máa pẹ́ nìyẹn. Mo kàn ṣe so Ramadan fún mi ó ti yàtọ̀ gan, like ní I guess ní àsìkò tó bá nínú ayé mi ó ṣáà ti yàtọ̀.
Díẹ̀, ìgbà díẹ̀.
Nígbà tí mo wà ní kékeré, so mo lọ sí iléèwé boarding, like fún iléèwé secondary mo lọ sí boarding school.
Mhm,
And ìgbà tá a máa ń like ṣe Ramadan school, mo rántí ìgbà yẹn, like Ramadan máa ń wà níbi around like oṣù September, October yẹn.
mhm.
And tá a bá ń ṣe ní school, like ó feel very special.
Mm, mhm,
Ìgbà yẹn mi ò rò bóyá mo really mọ ìtumọ̀ Ramadan àti bó ṣe ṣe pàtàkì, but ó ṣáà feel pé ó feel pé ó special nítorí pé like ní school mi, I guess bí Christian school ni, ṣùgbọ́n wọ́n ṣáà máa ń ṣe wọ́n máa ń ṣètò fún àwọn mùsùlùmí náà.
mm.
So like wọ́n máa ti wá jí wa pé ká wá jẹ sààrì, then tó bá ti di time láti ṣínu, wọ́n máa fún wa ní nǹkan ìṣínu lọ́tọ̀. So I think actually ìyẹn gan ló máa ìyẹn gan ló máa like motivate wa gan láti gbààwẹ̀ nítorí pé àmọ̀ pé ah tá a bá ti ń ṣínu wọ́n máa fún wa ní ìjẹkújẹ ìjẹkújẹ.
Oh, that's nice. Mm-hmm. All Ọjọ́ mẹ́ta lọ.
Báwo la ṣe fi wọ́n máa fún wa ní ìjẹkújẹ. So I think ìyẹn ni nǹkan tí mo really rántí nígbà Ramadan nígbà yẹn. Then tó bá jẹ́ pé ọjọ́ ọdún bọ́ sígbà tá a ṣe wà ní iléèwé, tí gbogbo àwọn èèyàn bá ti lọ sí school, àní lọ sí àní lọ àní lọ class.
Ah ah.
Àní lọ class, wọ́n máa fún wa lọ́jọ́ yẹn. A máa lọ kírun láàárọ̀. Tá a bá padà wá, wọ́n tún máa se oúnjẹ fún wa, bóyá wọ́n máa pẹran, wọ́n ṣàmà ṣe nǹkan, àwọn ṣàmà ṣe party wa special. Then yeah, and then tí gbogbo àwọn èèyàn bá ti dé padà láti classes, wọ́n máa bá wa, wọ́n máa wọ mufti lọ́jọ́ yẹn. So I don't know, nígbà tí mo ṣáà wà ní school, oh, experience, yeah, I guess it was nǹkan tá a ṣáà máa look forward to, tá a ṣáà máa ń retí.
Mhm, mhm, mhm.
Um, but then ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí máa dàgbà, ìgbà tí mo kọ́kọ́, I guess, tí mo kọ́kọ́ wá sí UK fún iléèwé, ah, Ramadan lè gbà yẹn because summer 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 ló máa ń wà láti láti bí like aago 3 di aago 8 àbí nǹkan la máa máa gbàwẹ̀ fún mẹ́sàn-án bọ̀.
Oh my God, yes. Oh my God. Oh my God. Aago mẹ́sàn-án àbọ̀. Mẹ́sàn-án àbọ̀. Oh my God. Mm.
Àwa gùn. So ìyẹn, ah, I think mo lọ láti secondary school tó ń pamper wa sí eléyìí tí mo wá ń dread ẹ̀. Even ìgbà yẹn náà mi ò tí ì ní like relationship pẹ̀lú Ramadan, àbí mi ò tí ì rí as oh, a new time for a change. But bí àsìkò ṣáà ṣe ń lọ, tígbà ṣáà ń lọ, I think mo bẹ̀rẹ̀ sí máa rí ìdí tí Ramadan ṣe ṣe pàtàkì.
Mm, mhm, mhm, mhm,
But then ìgbà tí mo bẹ̀rẹ̀ sí máa rí benefits ẹ̀ àbí kí mi ò mọ bó ṣe ń sọ̀rọ̀ yẹn ní Yorùbá.
mhm, mhm. Kí ni benefits?
But ìgbà tí mo bẹ̀rẹ̀ sí máa rí yẹn, mi ò wá mọ Mi ò set goals ara mi. Mo set goals based on nǹkan tí gbogbo àwọn yẹn pé, ah, o gbọ́dọ̀ ṣe léyìí ní Ramadan, o gbọ́dọ̀ ṣe léyìí ní Ramadan.
Mm, mhm, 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 mhm.
Ìyẹn wá tún lead sí, mi ò ní pé like bóyá there's things like Ramadan burnout or like kí ó ṣàwà sú ẹ.
Burnout. Yeah, yeah.
So mi ò tún wá gbádùn Ramadan.
Mm-hmm,
Um, but bí mo ṣe rí ní bóyá ọdún 2 mẹ́ta sẹ́yìn ṣá, like ó dàbẹ̀ ni pé mo ti ń get ara mi pẹ̀lú like Ramadan.
mm-hmm.
Mo rí as a new time for, not new time, but fresh beginning. Well, just like it just feels like a fresh beginning.
Mm,
You can, èèyàn lè ṣe reset. And nǹkan tó máa ń múnú mi dùn jù actually nípa Ramadan ni pé obviously èèyàn ti kọ́kọ́ ṣe like I guess fresh beginning or reset ní ìparí ọdún àbí
mm.
ní ìbẹ̀rẹ̀ ọdún.
Bẹ́ẹ̀ni, ọdún tuntun.
Ṣùgbọ́n ìgbà tí Ramadan bá tún dé is like another like wake up call pé ah, o tún ṣì lè, you can, o ṣì lè bẹ̀rẹ̀ again.
Mm-hmm. Mm,
So mo really fẹ́ràn ìyẹn nípa Ramadan.
mm-hmm.
Kí mo tún fẹ́ràn nípa Ramadan? I don't know. Family. Ah, èmi àti bàbá mi. Ramadan yìí, bóyá ti máa ń jẹ sààrì láago 4 máa àwọn àpẹẹrẹ wa, ah, kí lẹ jẹ, kí lẹ jẹ, kí lẹ ṣe, àwọn àkọ́kọ́ rojọ́.
Oh, that's so sweet.
So I don't know, irú àwọn irú àwọn moments yẹn, wọ́n máa ń múnú mi dùn gan nípa Ramadan. Yeah. Wow, that was a bit long.
Oh, I love it.
Susu, ìwọ ńkọ́, báwo ni? Break it down for us.
Ah, wow. Kó pọ̀, kó pọ̀, kó pọ̀. I feel like Ramadan nígbà tí mo wà ní school,
Mm,
mo máa ń actually mo máa ń I máa ń look forward sí torí pé like ìwọ nìkan kọ́ ló ń ṣe é, ìwọ àtàwọn èèyàn lè ń ṣe é, feel ẹ máa feel special tẹ́ bá ń gbàwẹ̀.
mm,
But èmi gan as well, like nígbà school mi ronú Ramadan bí like ìgbà tuntun, ìgbà tẹ́ máa set goals, like kò sí ní ọkàn mi, mo kàn máa kí ni mo máa nírètí fún ọdún tó máa dé, gbogbo owó ọdún tá a máa gbà.
mm, mm. Tó máa tẹ̀lé.
Mo mọ̀ pé tó bá ti dàgbà díẹ̀, ó máa ní iye àwẹ̀ tó bá gbà ló fi máa gbowó sí i. So nǹkan tí mo máa ń rò ń gbà yẹn nìyẹn. And then I guess ìgbà tí mo ṣe ń dàgbà sí, um, mo máa ń kí ni look forward. Mo máa ń look forward sí like mo mọ̀ pé tí a máa ń lọ kí aṣámú, mo máa ń fẹ́ràn aṣámú torí pé ẹ máa ń lọ, especially torí ní Ramadan mo rántí ìgbà tá a kéré wọ́n máa ń ṣe àwọn events ọjọ́ on the weekend, so a máa jókòó síta, wọ́n máa ṣe lecture, like ó máa ń nice gan kéèyàn jáde, wọ́n máa po tíì tí wọ́n ti jẹun tán, like it's just, I don't know, mo máa ń look forward sí àwọn little rituals yẹn.
Ọmọ nírètí. Mm, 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 mm,
So ó máa ń múnú mi dùn gan and mo mọ̀ pé ìgbà ọdún ìgbàlódé ni àwọn family máa wá kí wa, a máa sọ oúnjẹ, so mo máa ń fẹ́ràn àwọn gbogbo kìíní yẹn.
mm,
Ìgbà tí mo dé uni actually ni mo bẹ̀rẹ̀ sí máa like reflect nípa nǹkan tí Ramadan jẹ́ beyond like ìgbà ká máa gbàwẹ̀, ká máa gbàdúrà dáadáa, and bí bí o ṣe sọ náà, mo fi pé ìgbà tí mo bẹ̀rẹ̀ sí máa take it very seriously, mo overdo ẹ̀ náà, mo máa set gbogbo goals yìí, ká ka Quran tán, ká ṣe gbá, ká ṣàwo, ká ṣe lé, ká ṣe lé, and ó le díẹ̀ kéèyàn máa ṣe téèyàn bá ń ṣiṣẹ́ or téèyàn bá ń study, kéèyàn tún máa ní pé ó fẹ́ ka gbogbo Quran tán, ó fẹ́ ṣe lé, ó fẹ́ lọ ṣe volunteer níbí, ó fẹ́ lọ ṣe kíníkan kíníkan.
mm, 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 mm,
And bó ṣe sọ, ó máa ń mú joy yẹn kúrò nínú Ramadan, and o ò ní fẹ́ máa sọ yẹn fún yàn torí pé o ò fẹ́ dàbí ẹni tí ò mọ iyì Ramadan.
mm, mm. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ó le díẹ̀ láti like express ẹ̀. Àmọ́ bí mo ṣe ń dàgbà sí tí mo ń kọ́ nípa Ramadan fúnra mi àti nípa bá ṣe pé ṣe ká máa sin Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Mm,
I think a couple of years ago ni èmi náà ní ah, kí ló ṣe fún mo máa set gbogbo goals yìí tó bá jẹ́ pé ó ti máa rẹ̀ ẹ́, kò dẹ̀ ní sí like ìfẹ́ àti ayọ̀ nínú gbogbo nǹkan tó ń ṣe.
mm, mm. Inú ẹ̀ lè dùn láti bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Exactly, exactly. So mo máa ń mo ní mo I think ìgbà tí mo ń gbé ní Lisbon ní or the year before or something ṣá ni mo ní ah, lọ́dún yìí mo máa set bare minimum goals ni mo dẹ̀ máa set ideal.
Mm,
So the default fún mi ni pé mo máa ṣe àwọn bare minimum, and mo jẹ́ kó kéré gan, mo ní bí like two pages a day kì í torí mi like pé gbogbo Ramadan máa ka gbogbo Quran tán bọ́ àní ka ìtumọ̀ ẹ̀, àní reflect on it.
mm.
Ó dẹ̀ máa ní pé ká máa reflect, pé reflecting yẹn ló ó dáa gan torí ó yẹ ká mọ literally exactly ká mọ ìtumọ̀ nǹkan tá à ń kà, ká lè máa reflect ẹ̀ nínú gbogbo nǹkan tá à ń ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Gan-an ni ó ṣe pàtàkì.
So ẹni ìbẹ̀rẹ̀ mo ní two pages, Mo máa ṣe bare minimum, mo dẹ̀ máa ka ìtumọ̀ two pages yẹn.
Mm.
Màá dẹ̀ fi tí bá dẹ̀ jẹ́ ọjọ́ tí mo ní àsìkò tó pọ̀, bóyá bíi weekend, máa fi pages díẹ̀ sí kún. But mo fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ so that mi ní máa fún mi ní máa feel guilty tí n bá ṣe gbogbo nǹkan tí mo bá fẹ́ ṣe.
Mm. Pé a ò tí ì ṣe Mm.
Exactly, and mo fi pé ọdún yẹn náà ni mo ní tó bá ti di every 10 days, mo máa rí máa wo àwọn goals tí mo set o, tó bá ti pọ̀ jù, mo máa reduce ẹ̀ sí kí n má tún máa ní tí day twenty five ti dé.
Mm, wàá rí access. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Exactly, máa ní ah, mi ò tí ṣe nǹkan kan, but ó game changer nìyẹn fún mi torí Ọlọ́run, torí normally èmi mo jẹ́ èèyàn tó like máa set gbogbo goals and kí n máa wà productive, but mo ní like kò sí benefit kéèyàn máa tick gbogbo kìíní yìí, kéèyàn máa like actually rí àǹfààní nǹkan tó ń ṣe, torí pé òun kàn ń ṣe kó tick list ni.
Oh. Mm, mm, mm. Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ ni mo ṣe mo ṣe máa ra àwọn Ramadan planner yẹn mọ́, torí mo máa ń feel pé pressure ni àwọn planners yẹn, torí wọ́n máa ní like àwọn different goals.
Oh. Ah, Susu. Do you know, kó tó bẹ̀rẹ̀, mo tẹ̀ fẹ́ sọ pé, ah, there was a point. 2 years, mo purchase our Ramadan plan, mo gift ẹ̀ gan. But gbogbo àwọn nǹkan tó kọ síbẹ̀, ṣé o ti ṣe léyìí, ṣé o ti ṣe léyìí, tick, tick, tick.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ìwọ kan wá rí pé, mi ò ní plan, ah, ṣé lè tí mo
Imagine seeing all the blacks every day.
I'm telling you, blank. Oh.
Oh my God.
Ah, mo tiẹ̀ ní wọn tí máa fi wọ́n hàn wá rí pé bóyá the first 2 days màá ti máa tick, bá ti máa ti rí pé kíní yìí o, màá kọ́ gbé pamọ́ pé mi ò ṣe mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́.
Day three, day four.
Mm.
Oh God.
Yeah.
Ah, too much pressure. But yeah, láti ìgbà yẹn ni mo ti máa ń rò bóyá mo fẹ́ kí Ramadan mi yàtọ̀ o.
Yeah.
Ìgbà yẹn náà ni mo bẹ̀rẹ̀ sí máa like ṣe nǹkan tí mo máa ń look forward sí jù ní Ramadan náà ni like making dua. So mo máa ń ní àwọn dua list, mo máa kọ́.
Mm.
So bí Ramadan ṣe máa ń bọ̀, tí Ramadan tó dé, máa jókòó pẹ̀lú list mi, máa ṣe review. Eléyìí tí Ọlọ́run ti dáhùn eléyìí, Ọlọ́run ti ní pé eléyìí ò lè ṣẹlẹ̀. Màá dẹ̀ wá fi, màá dẹ̀ wá
Ọlọ́run ti ní pé lè ṣe.
ẹ mọ̀ pé like sometimes o lè máa gbàdúrà fún nǹkan tó ní deadline, for example, deadline ẹ̀ tẹ̀ ti dé, o dẹ̀ ti mọ̀ pé kò ní jẹ́ tiẹ̀, so wàá kàn gbá kámú, wàá dẹ̀ máa mú fún pẹ̀lú ayé ẹ̀, so máa wá add sí orí list ẹ̀.
Ọlọ́run ti. Oh my God.
Nǹkan tí mo máa ń sábà ṣe nígbà náà ni pé máa wá mú àwọn orúkọ Ọlọ́run, máa rí èyí tó máa like spice up àwọn àdúrà náà, máa wá ṣe so that tí Ramadan bá dé o, máa kà láti list ẹ̀.
Ah. Mm. Oh.
Mo dẹ̀ ní list like orúkọ àwọn èèyàn tó bá ti ní pé kí n gbàdúrà fún wọn general, or bóyá tó bá ní nǹkan specific náà, máa dẹ̀ máa add ẹ̀ sí kí n má gbàgbé láti mention orúkọ wọn.
Mm. Mm. Mhm.
Yeah, so like nǹkan tí mo máa ṣe nìyẹn, and mo feel pé ibi tí mo wà ń sìn pẹ̀lú Ramadan, ibi tó dáa ni, so mi feel guilty pé díẹ̀ ni mo ṣe, torí pé mo mọ̀ pé gbogbo nǹkan míì tá a bá ń ṣe, tá a bá ń ṣiṣẹ́.
Mm. Mm. Mm.
Like, oh, so interesting, lánàá mo wo video kan, very short, like, and woman kan ló ń ṣe video yẹn, ó ń jẹ́ èèyàn tó máa ń like tó ń try láti jẹ́ káwọn obìnrin Muslim kọ́ rethink, reframe relationship tó ní pẹ̀lú ẹ̀sìn àti Ọlọ́run, kó má like fiṣẹ́ para wọn, kó má ṣe pé wọn ò ṣe enough.
Mm. Mm.
Ó dẹ̀ ní pé ká máa reframe nǹkan tó jẹ́ obligation, like tó jẹ́ nǹkan tá gbọ́dọ̀ ṣe.
Mm.
So a gbọ́dọ̀ kírun ní five times, right? But kò ń ṣe dandan kó ṣe àwọn nọ́fìlà yẹn tí kò bá possible. So for example, tó bá jẹ́ pé tó bá dúró fún tàràwí, ò ní sùn dáadáa, which means pé ò ní wà present fáwọn ọmọ ẹ̀ ní àárọ̀ ọjọ́ kejì, ó máa snap.
Mm. Mm.
Then kí ni, like, kí ni point?
Kí ni àǹfààní ẹ̀?
Tó pé obligation yẹn ni pé kó, exactly, obligation ni pé kó, yes, àǹfààní.
Mm. Àǹfààní is benefit. Oh, wow. Anyways, yeah, was okay.
Oh God, like nǹkan tó wà obligatory fún ẹ ni pé kó wà present fún àwọn ọmọ yẹn, kó feel loved.
Mm.
So tó bá ní pé oh, torí pé mo dúró kírun ní gbogbo alẹ́ ni mo wá ń ṣe, like mo wá ń snap àtàwọn ọmọ yẹn, mo ń pariwo mọ́ wọn, then ṣé nǹkan tó dáa ló ń ṣe?
Mm.
Like ṣé obligation yẹn nìyẹn?
Mm.
So ó ní ká máa fi perspective like sí obligation wa àti àwọn priorities wa.
Mm.
Ó ní láti ṣiṣẹ́ kó lè earn owó ké a ní kí onílé káwọn ará ilé ẹ̀kọ́ lé oúnjẹ jẹ.
Mm.
So tó bá ti fi àwọn perspective yẹn, bóyá o máa dìde díẹ̀ lálẹ́ ni, o ní lè dìde púpọ̀. Má jẹ́ kó fi ara ẹ̀ feel guilty, torí o mọ̀ pé nǹkan tí ìwọ náà ń ṣe láti lọ síbi iṣẹ́, láti ní energy, like worship náà, ẹ̀sìn náà nìyẹn náà.
Mm. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni,
But yeah, mo fẹ́ràn like àwọn reframing yẹn, so mo ń try láti máa ronú pa, torí sometimes pẹ̀lú studies náà, èèyàn náà ní pé "Ah, studies ò kí ń ṣe anything, like kò yẹ kó prioritize díẹ̀ yẹn," but mo máa ń like kéèyàn má máa feel guilty nípa like àwọn nǹkan tó ní láti ṣe, torí ó ní láti ṣe at the end of the day.
bẹ́ẹ̀ni. Okay. Mm. Balance.
So exactly, exactly.
Mm.
Bóyá bí Ramadan ṣe jẹ́ sí mi nìyẹn, ó máa ń múnú mi dùn gan tí Ramadan bá ń bọ̀.
Balance. Ah.
But yeah.
Ẹ jẹ́ pàtẹ́wọ́, ẹ jẹ́ pàtẹ́wọ́ fún akọ̀wé, akọ̀wé Dọlápọ̀.
Ẹ jẹ́ pàtó fún Ọlámídé.
Olúwadọlápọ̀.
Oh God. Àwọn èèyàn kì í sábà pè mí lólúwadọ́lápọ̀, but mo gbọ́.
Wow. Okay, lórí ètò yìí nísìnyí, Olúwadọlápọ̀ wà ní.
Mo fẹ́ràn rẹ̀.
Okay, Olúwadọlápọ̀.
Dun, dun, dun.
Ooh, wow. I feel like actually a lot of ìbéèrè wa jẹ mọ́ra àti sọ̀rọ̀ pa ẹ̀ nínú Ramadan, but actually máa bí ẹni kí ni nǹkan kan tí o ti ṣe yàtọ̀ ní Ramadan tó lọ àti Ramadan eléyìí, àbí kí ni nǹkan tó kọ̀ yàtọ̀ nínú Ramadan tó lọ àti eléyìí?
In the bigger, yeah. Mm, let's see. Mo fi pé so Ramadan tó lọ, a lot of like àwọn mo set goals.
Mm,
I mean, again, mo ń ṣe masters, mo ń ṣiṣẹ́, and mo set goals nípa like kí n máa wo so mo ní fídíò kan wà tó máa ń ṣe like explanation àwọn Quran verses.
mhm, mm,
So mo set goal ní ọdún tó kọjá pé ah, mo fẹ́ understand àwọn verses yìí dáadáa or dáadáa. But gbogbo Quran ló ń ṣe, so each day ó máa ṣe bí like part kan until like the end.
mm,
Àmọ́ kí Ramadan yìí tó bẹ̀rẹ̀, mo ti ní àwọn experiences tó jẹ́ kí n ronú, tó jẹ́ kí n jókòó pé kí ni mo fẹ́ kí Ramadan yìí jẹ́ fún mi. So I guess nǹkan tí mo decide ni pé mo fẹ́ kó wà nípa relationship, kí ni relationship, ìbáṣepọ̀ èmi àti Ọlọ́run.
mm. Ooh.
So mo wá kí mo wá nǹkan tí mo wá focus on nìyẹn. So ìwé tí mo kà yẹn tí mo like recommend, like it was ó tie sí goal pé mo fẹ́ reframe, mo fẹ́ refocus bí Ọlọ́run ṣe jẹ́ sí mi.
Mm, mm,
I mean, ó easy láti sọ pé oh, mo fẹ́ràn Ọlọ́run, but nígbà tí nǹkan bá le, nǹkan ò lọ déédéé, báwo ni mo ṣe máa ń react, báwo ló ṣe máa ń affect me?
mm,
So mo kàn ń ronú nípa ẹ̀, mo ti ronú nípa Ọlọ́run in that way. So mo ní pé ní Ramadan yẹn, nǹkan tí mo fẹ́ focus lé nìyẹn o.
mm,
And mo try láti rí bí mo ṣe lè jẹ́ kí àwọn actions, àwọn nǹkan tí mo ń ṣe kó tie sí. So mo ní àwọn goals téèyàn lè tick off, more like reflective goals and more journaling àti more like kí n máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀ like so nǹkan tó yàtọ̀ ní Ramadan yìí fún mi nìyẹn.
mm, mm, mm. I like, I like, I like, I like it.
Yeah. Ìwọ ńkọ́?
Fẹ́mi mi ò rò bóyá nǹkan púpọ̀ náà ti yàtọ̀ ṣùgbọ́n bí mo ṣe rí ó dàbí ẹni pé mo wà mo ah, òyìnbó ni màá tún sọ fílẹ̀ báyìí nísìnyí, ẹ̀yin tẹ́ ń wé tó wá ẹ̀fẹ́ ẹ̀ ní bínú náà ni, but ó dàbí pé mo wà more present ní Ramadan yìí ju Ramadan tó lọ tẹ́lẹ̀.
Mm,
I think Ramadan tí ó lọ mo wà very nǹkan púpọ̀ ń ṣẹlẹ̀ nígbà yẹn, so I was very distracted.
mhm, mhm, mhm.
Ṣùgbọ́n Ramadan eléyìí mo wà very more present, more intentional. Even àwọn nǹkan díẹ̀díẹ̀ láti like oh ìgbà tí mò ń lọ sùn, like láti lè jí fún sáàrì lóru, like instead of cause nǹkan tí ó máa ń sábà ṣẹlẹ̀ sí mi actually ní àwọn Ramadan tó ti lọ tẹ́lẹ̀, even àwọn tí á gùn gan ni pé bóyá mi ò ní tètè sùn, màá wá sùn lọ, mi ò ní wá ní jí nígbà sàárè.
Mm, mhm, mhm.
So bóyá kí fájò tó wá parí ni màá wá jí, màá wá kọ̀ kírun, mi ò wá ní jẹ nǹkan kan.
Oh,
So ìyẹn gan already I feel like kò kí ń ṣe a good start to the beginning of the ọjọ́ yẹn because I think ah oh mi ò jí fún sáré ah èní yìí even tí wọ́n á pé ebi gan nípa ah èní yìí ebi á pa mí.
mm, mhm, mhm. Yeah.
So ìyẹn á kọ̀ wà ní ẹ̀yìn ọkàn like for the but eléyìí like I've been very much more like oh ìgbà tí mò ń sùn, ìgbà tí mò ń jí, like I've been very intentional about those two.
You still think it. Bẹ́ẹ̀ni. Mhm, mhm,
Um, so ó dẹ̀ I don't know, ó ṣáà ti change bí mo ṣe feel towards Ramadan and just being present.
mm.
Yeah.
I love it.
Yeah.
Mo fẹ́ràn, mo fẹ́ràn.
Okay, so
Ọlámídé, mo ní ìbéèrè fún ẹ. Kí ni Ramadan tó ti ah wow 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 wow, kí ni Yorùbá ọ̀rọ̀ yìí báyìí?
Dolly P. Wow.
Kí ni Yorùbá tó ti dúró sọ́kàn ẹ̀ jù, tó ti lé mọ́kàn ẹ̀, àbí kí ni tó ti impact ọkàn ẹ̀ jù ṣá?
Wọ́n ti kọ́lé sọ́kàn mi.
Oh, get because it was uncorrelated ṣá.
Wọ́n ti kọ́lé sọ́kàn mi.
Oh God.
Oh, actually, Ramadan, there's Ramadan kan wà.
Bẹ́ẹ̀ni.
This was 2022.
Oh wow.
Àkọ́kọ́ Ramadan tí mi ò ṣe níbi tí like àwọn like family mi wà.
Mm.
Oh, actually, I won't say yeah, very much. Àwọn Ramadan kan wà tí mi ò tíì ṣe, but like eléyìí, mo jìnnà sílé díẹ̀. Uh, mo jìnnà sílé púpọ̀.
Yeah, yeah. I related. Mm-hmm.
So Ramadan yìí mo ṣe ní, or partly, part of it mo ṣe ní Singapore, parts in Malaysia. And Ramadan tí like every time, and I feel like ìdí tí mo tún ṣe fẹ́ràn, one of the reasons tí mo fẹ́ràn Malaysia tún nìyẹn because Ramadan there was just so different. Ah, ah. Like obviously nítorí pé ó jẹ́ like I guess it's like ìlú Mùsùlùmí.
Mm.
So like it's a big deal there. Actually, fún wọn, that's actually like their main. Wọn ò tiẹ̀ ó mọ̀ pé Eid al-Adha kò kí ń ṣe wọn ò gbé bẹ́ẹ̀ yẹn.
Wow.
But Ramadan they really, yeah, wọn kì í like bóyá wọ́n lè ṣe fún ọjọ́ kan, but Ramadan wọ́n lè ṣe fún bí ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́rin, Eid Ramadan wọ́n lè ṣe fún ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́rin after.
Wow. Interesting. Wow.
So like experience yẹn ó yàtọ̀. Number one, I think the vibe. Ah, because UK yìí má jẹ́ n purọ́ kò sí vibe kankan. Like bóyá téèyàn bá lọ sí kò sí bóyá tí bá lọ sí mọ́ṣáláṣí àbí nǹkan lè.
Ní Ramadan, yeah.
But like níbẹ̀ yẹn the vibe is there.
Mm-hmm.
Like wọ́n ní gbogbo àwọn like open market ó tẹ̀ dàbẹ́ ní pé àwọn èèyàn kì í tẹ̀ kì í sábà sóúnjẹ because our market is always so busy. So kí ìgbà iftar tó dé like gbogbo àwọn èèyàn á ti lọ sí market wọ́n ṣáà máa ra nǹkan wọ́n máa lọ sílé wọn padà.
Mm-hmm.
Then like even things like what's it called? Like sorry, àwọn ibì kan máa ń ṣe wá ṣe. Ọjọ́ kan wà mo dúró pẹ̀lú ọ̀rẹ́ mi àtọkọ ẹ̀ ọkọ ẹ̀ kúrò nílé níbi like aago 4 pé òun fẹ́ lọ jẹ òun jáde ó fẹ́ lọ jẹ sàrí pẹ̀lú àwọn
Mm-hmm. Wow.
àwọn àwọn family ẹ̀ pé wọ́n lọ sí restaurant ẹ̀ sẹ́ ah ní aago yìí, wow.
Ah, ah. Wow.
So like it's that kind of vibe.
I love that so much.
It's all I, you know, you guys I want to talk about city that does not sleep. I feel like this can also be a city that does not sleep because they're very active in the evening, very like very late into the evening.
Mm. Wow.
Then like oh, mo mọ̀ pé ìbéèrè next, but like even like fún be like Eid, obviously I lọ kírun láàárọ̀. Oh, a lọ kírun láàárọ̀. Wọ́n ní kinní, I don't know bóyá àwọn ọmọ ló máa ń ṣe like wọ́n máa fowó sínú like sínú envelope wọ́n máa wá fún each person.
Mm.
So like àwọn òbí ẹ̀ náà fún mi ní envelope kan.
Oh my God, that's so sweet.
Oh, I know.
That is so sweet.
Wọ́n fún mi lẹ́ oh yeah, ah, obviously àwọn èèyàn máa ra aṣọ ọdún tuntun.
Mm-hmm.
So kí Eid tó dé, a lọ a ṣáà lọ sọ́jà a ra aṣọ. Like and oh my gosh, open houses.
Wow.
Everybody's doing open house because like just coming, it's literally just a journey, like maybe 3, 4 days post Ramadan.
Wow.
But it was just such a nǹkan tí mo mú kúrò ńbẹ̀ ni I think the kindness of the people, the vibe, just that feeling, it just felt very special.
Mm-hmm.
It just felt like such a special time.
I love it.
Um, yeah, I would say most Ramadan tó kọ́lé sọ́kàn mi nìyẹn.
Mm. Kọ́lé, I love it.
Ó kọ́lé sọ́kàn mi.
I think that's forming new words. I'm telling you.
Yes! Ìwọ ńkọ́, ìwọ ńkọ́.
Oh God.
Like,
To be honest, tí n bá ti ronú Ramadan to like tí mo máa ń rántí jù, ó jẹ́ Ramadan 2021 ni. So weird, torí Ramadan yẹn, ó jẹ́, I think it was ní oṣù tí Ramadan, kí Ramadan tó bẹ̀rẹ̀, mo ní really, really bad like symptoms of my PMDD. Mo rántí ìgbà yẹn mi ò ní lè ṣe anything, mo kàn máa like no motivation to live.
mm,
Mo kàn máa jí, mo máa like nǹkan tó save mi jù ni pé mo kàn máa kírun, mo máa jí, mo máa kírun, mo máa ṣiṣẹ́ iṣẹ́, but apart from iṣẹ́, actual iṣẹ́ tí mo ní responsibility fún mi, iṣẹ́ ní mi ní ṣe nǹkan kan, mo máa rìn bíi fún wákàtí méjì mẹ́ta, mo padà wá sílé.
mm,
Like it was just it was such a dreary anyways.
mm,
And then Ramadan wá dé ńgbà yẹn and nǹkan tó sad nígbà yẹn ni pé like obviously pẹ̀lú gbogbo symptoms mo ń retí kí period mi, kí nǹkan oṣù mi dé kó dé kó dé kó dé, kò dé o.
mm.
Fún gbogbo Ramadan yẹn kò dé, so mo gba gbogbo àwẹ̀ 30 ní Ramadan yẹn and I'm telling you, but mo feel pé Torí mo èmi nìkan mo sọ mo máa ń gbélé nígbà yẹn, and èmi nìkan ni mo ń gbélé, so èmi nìkan ni mo ń like ṣe gbogbo rituals Ramadan.
Wow. Wow, okay.
Mo feel pé ìgbà yẹn ni mo actually gbádùn Ramadan mi gan.
Oh.
For some reason, like, even though mo ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó jẹ́ anchor mi ni Ọlọ́run.
Oh, okay.
Mo rántí pé ọ̀rẹ́ mi kan ó mú mi lọ kí aṣámú nígbà méjì ní mọ́ṣáláṣí kan, and ọkàn mi kàn dàbí pé mo ń bá Ọlọ́run sọ̀rọ̀.
Mm, mm,
Like, I don't know, just so something about that Ramadan ó fún mi ní energy tí mo need láti jáde kúrò nínú like funk àbí mi mo tẹ́ mo nǹkan tí mo lè pè tí tó ṣẹlẹ̀ sí mi torí lórí period mi.
mm, mm, mm,
But yeah, it was just ó fún mi ní motivation láti máa jí, láti máa gbé.
mm, mm, mm.
Like, it was just such a life changing Ramadan. Yeah, so every time tí bá ti rántí Ramadan yẹn, wọ́n á ní wow, torí just before kí Ramadan yẹn tó bẹ̀rẹ̀ ni mo máa ń describe bí like one of the toughest like PMDD time of my life.
Wow, wow. Mm, mm.
Mo dẹ̀ Ramadan yẹn wá tẹ̀lé, so ó make a difference gan for me.
30, 30. Mm, mm.
Yeah, so interesting.
Wow.
But yeah,
Wow. Oh, wow.
it's one of my memorable Ramadans.
Deep, deep. Ẹ ṣé, ẹ ṣé akọ̀wé Olúwadọ́lápọ̀. Ìbéèrè mi last one, kí n last by ìparí nínú final ìbéèrè ṣá.
Mhm. Ìparí.
Ní ìparí ni kí ni onírètí fún Eid tọdún yìí? Kí ni, yeah, you know, what kí ló nírètí?
Ah, wow. Ìrètí ṣá. Ọjọ́ Tuesday àbí Wednesday. Kí ni àìkú ajé ìṣẹ́gun? Ọjọ́ ìṣẹ́gun àbí ọjọ́rú ló máa bọ́ sí.
Mm,
So, and gbogbo èèyàn ń ṣiṣẹ́ ńjọ́ náà.
mm,
So mi ì tí mọ̀.
ah, mm.
Serious, mi ì mọ̀. Tó bá like Eid Ramadan, I don't know, tí ọdún tó kọjá, Eid jọ já sí ọjọ́, that was ọjọ́ ìbí one of my uncle.
Ọjọ́ Friday, no, I think it was Friday. What were Friday?
Ọjọ́ Friday nìyẹn, ọjọ́ Friday ni and ọjọ́ ìbí uncle mi ni.
Mm,
So mo rántí pé ìgbà tá kírun tán la a lọ sí ọ̀dọ̀ wọn.
mm,
Torí ìyàwó wọn ti pè wá pé ó máa ṣe oúnjẹ díẹ̀ o, pé kí gbogbo wa wá.
mm,
So it was a nice surprise. Mo kàn rí, a rí gbogbo family.
mm,
Um, wọ́n mi lọ síbi iṣẹ́ ńjọ́ náà, but wọ́n á bá wa ń bẹ̀ ní ìrọ̀lẹ́.
mm,
So nice. But ní ọdún yìí mi mọ̀ bóyá mi mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, to be honest.
mm,
Mo like, I'm still looking forward to, torí mo máa ń look forward sí ọdún ká lọ kírun. Um, family friend mi wà ní ọ̀dọ̀ wa.
mm.
Wọ́n dẹ̀ ti actually sọ̀rọ̀ nípa ọdún láàárọ̀ yìí. Wọ́n dẹ̀ ní bóyá wọ́n máa se oúnjẹ, bóyá wọ́n ò ní se oúnjẹ, you know.
Okay, okay.
But mo I'm just mo look forward sí náà ni.
Mm, okay.
Sad. Torí mo ní deadline just Saturday. So anyways, mi lè celebrate jù.
Wà á ti yẹn, wà á ti wà á ti mú wà á ti mú èèyàn kúrò kó tó kí.
Ah, wow. Saturday 13th ni, kò ṣe Saturday ilé ọ̀la.
Oh,
So màmá ronú deadline. Ọ̀rẹ́ mi kan send mi ní invite, àbí o never say never, ọ̀tọ̀ ni.
never say never, never say never. Mm,
Ó send mi ní invite tí ó ń ṣe brunch. Ó dẹ̀ ní pé ọjọ́ tí ọdún bá já sí ló máa ṣe, so bóyá Tuesday, bóyá Wednesday. But mi ò mọ̀ bóyá mo máa lọ torí pé tí n bá ti ronú gbogbo nǹkan tí mo fẹ́ ṣe.
Mi ò ní lè fúnra ẹ láyè.
And torí pé brunch ni, tó bá jẹ́ pé evening ni wọ́n á ní, ah, okay, o máa ṣe iṣẹ́ mi, màá wá reward ara mi pẹ̀lú eléyìí, but torí pé 12:30 ló fi sí, yeah, but Ọlọ́run ló mọ̀.
Oh, brunch. Mm. Ah, ìyẹn á gba gbogbo ọjọ́ bẹ́ẹ̀ yẹn because yeah, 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 oh, yeah, yeah.
Basically, basically. Ìwọ ńkọ́? Kí ni òun retí fún ọdún yìí?
Kí ni mo ń retí? I think Eid ọdún yìí ó yẹ kó aṣọ wo ló ń rán mi ò ránṣọ kankan.
Tó ti ránṣọ ẹ? Aṣọ tuntun lọ́wọ́ fọdún. I mean, mi ò ránṣọ, but still, aṣọ tuntun lọ́wọ́ fọdún.
Eh, actually, mo láṣọ kan to be honest, but aṣọ yẹn ìgbà tí mo ra aṣọ yẹn ní mo rà á ní ìbẹ̀rẹ̀ ọdún yìí.
Okay.
Nígbà tí mo lè rà mo ní ah màá wọ aṣọ yìí fún Eid Ramadan, but nísìnyí mi ò tẹ̀ rò bóyá mo like aṣọ yẹn mọ́, so mi ò mọ̀ báyìí.
Ah, wàhálà.
Anyway, anyway, leaving that behind. Kí ni mo ní ẹ̀sìn? Yeah, ó yẹ kó á jọmọ́ bá ṣe ṣe ní ọdún tó lọ. Nǹkan tí mo lè gbádùn gba ọdún tó lọ ni pé like àwọn ọ̀rẹ́ mi tí wọn kì í ṣe Mùsùlùmí mo
Oh, yeah, I remember.
mo pè wọ́n kó wá bá mi kó wá bá mi ṣe ọdún yẹn.
Mm.
Èèyàn kan wálé, wọ́n wá ṣe oúnjẹ.
Mo rántí ọdún tó kọjá àwọn àǹkó aṣọ wa as well.
So, eh, no, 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 that was Eid al-Adha. That one.
Was that Big Eid? Oh yeah, that was Big Eid.
Yeah, that's uh, that's no, this, yeah.
Yeah, that was Big Eid.
But yeah, so I don't know, something small, but I think yeah, mo Mo fẹ́ rí, obviously, mo fẹ́ rí àwọn ọ̀rẹ́ mi and mo fẹ́ lò pẹ̀lú family.
Mhm, mhm.
Just something nice and cute.
That's nice.
And oúnjẹ tó dáa.
That's nice.
Ah,
Àbí náà oúnjẹ tó dáa ló ṣe pàtàkì lọ́jọ́ ọdún.
oúnjẹ tó dáa. Anyway, oh, ètò wa kò kí yẹn máa gùn ẹ̀ ní bínú sí wa náà ní ẹjọ́ wa ló pọ̀. Ẹ̀yin tí ẹ̀ ń wo ètò wa tẹ́ bá jẹ́ Mùsùlùmí, báwo ni Ramadan ṣe jẹ́ fún yín àti báwo lẹ ṣe fẹ́ lo Eid celebrations yín?
Báwo lẹ ṣe? Mhm. Ọdún yín. Tẹ́ ẹ bá dẹ̀ jẹ́ Mùsùlùmí, kí lẹ máa ń like
Eh, Mùsùlùmí. Go for it.
kí lẹ máa ń nírètí sí fún like ọdún? Torí mo fi pé àwọn tí ò jẹ́ Mùsùlùmí náà wọ́n máa ń dúró de ọdún.
True.
Even though kò ń ṣe ọdún tó máa ń pẹran, wọ́n sì máa ń dúró de ọdún.
True, true. And every single year, wọ́n ṣì máa bèrè, ṣé lè lẹ ti ṣé lè lẹ ti máa ń pẹran?
Yeah. Wọ́n máa béèrè àbí?
No, kò kí ń ṣe lè lẹ máa ń pẹran. Ẹ̀ bọ̀ ẹ ṣáà ṣì máa sóúnjẹ, àwọn sóúnjẹ, okay.
Same.
Yes. But yeah, I shared in the comment section and tá a bá ní rí kí, I don't know, actually I ní rí before Eid, but Eid Mubarak in advance.
Eid Mubarak.
I don't know báwo la ṣe máa ṣe Ọlọ́run á gba àdúrà wa o. Gbogbo gbogbo tọkàn wa fẹ́ eh, á já sí, I don't know, Ọlọ́run á ṣe ń dáadáa.
Àmín o, torí àdúrà pọ̀ ní Ramadan yìí. Mm. Ajá sí rere.
Wow, á já sí very, that is it.
Àmín, àmín, àmín.
Wọ́n connection yìí náà, connection yìí ló ṣiṣẹ́. Wow, okay.
Oh God.
As always, ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí.
Yorùbá ní ṣókí. Ìpàdé wa bí oyin o.
Láyọ̀ wow.